Tí mo jẹ́ ìmáàmù Jamiu Asánbẹ, tí mo jẹ́ ìmáàmù Ìkòyí Àgélété lágbègbè Ìbà.
Ọdún iléyá ti ń bọ̀, kí ni kí mùsùlùmí ṣe? Kí ni kí mùsùlùmí má ṣe?
Kí ni ká máa múra lẹ̀ fún?
Iléyá wa izza yarfa'u Ibrahim liqawadi min al-bayt wa Ismail rabbana taqabbal minna innaka anta samiul alim. Iléyá jẹ́ iléyá ọdún kan tèmi ò lè gbàgbé, tí wò lè gbàgbé, ló fi já sí pé àwọn èèyàn yóò máa ṣoore lọ́dún tá a wá wí. Látara ẹni tó bá lè ṣe sàárà yóò máa pàṣìṣe ẹ̀ṣẹ̀ rẹ̀. Kí ni sàárà náà? Àkọ́kọ́ ń bẹ̀ náà ni wípé ẹ wo ẹran yídì tá à ń sọ yìí, ẹnikẹ́ni tó bá lè ṣe oríire ni fún. Tàbó rí pé àwọn eléyìí wọ́n kù díẹ̀ kí a tó wá ṣe, orí ńlá ni. Ṣùgbọ́n iléyá gangan fún rẹ̀ ẹ̀kọ́ ló kọ́ wa. Nínú ìtàn tó gbajúmọ̀ tí ń rọra lò, tí mo rí pé gbogbo èyí ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ àfáà ń lọ kí mi tó gba bòmíì, òun náà ni Ànábì wa Ibrahim aleyhi salatu wa salam. A gbọ́ pé olùsìn Ọlọ́run bá ní. Ní gbogbo ìgbà ó máa ń pè ọba tí ń jẹ́ Allah awidh rakma ayyama tadihu fallahu asmaul husna walan taj'aru bi salatikan wala tahaftu biha wabtagin bayna dhalika sabila. Ó ń pọ̀ Ọlọ́run ọba, ọba mi wá dá lóhùn. Kí ló ń tó ń pọ̀ Ọlọ́run ọba fún? Pé eré Ọlọ́run ọba, mo fẹ́ bímọ, mo fẹ́ rí ikùn náà ara mi, ọba mi ò dá lóhùn. Ó kúkú wá gbà fọlọ́run ọba. Ṣọ́pọ̀lọpọ̀ alẹ́ ní irun tá à ń lọ kí ṣọ́ọ̀ṣì tá à ń lọ, à ń lọ pé táládùúrà bá ti gbà kákò ní mọ́ṣáláṣí tàbí ṣọ́ọ̀ṣì ni. Ló fi jáde pé àti lè pe lágbájá lẹ́ni Ọlọ́run. Ó dìgbà tó bá kírun, tó bá lówó tí ò fi rún lẹ̀, tó bá lọ ṣọ́ọ̀ṣì tó lówó tí ò fi lẹ̀, la tó lè pe lẹ́ni Ọlọ́run ọba. Tá a bá ní ká wo ibi tí ó lọ lẹ́ni Ànábì wa Ibrahim tá a wá wí yìí, ọba mi ò wá dá lóhùn. Ó wá dọjọ́ kan, àsìkò máa ti tó, ọjọ́ ń dojú lọ. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ìrẹ́ Ọlọ́run ọba, tó o bá wá bùn mí lọ́mọ, kó padà wá gbọmọ náà, yóò tẹ́ mi lọ́rùn, tàbí mo ń kúkú wá mọ́mọ náà, ń sì fi dúpẹ́ fún Ọlọ́run ọba. La ilaha illallah Muhammadu rasulillah sallallahu alaihi wasallam. Àṣé ẹ̀dá tó bá sọ lẹ́ẹ̀kan náà yóò máa rí bẹ́ẹ̀. Ló fi já sí pé alibala ó máa akal bilimantic, ó gbọ́dọ̀ máa ṣépè torí pé ó mọ ìgbà táṣẹ ọba mi yóò wá. Ṣọ́rọ̀ mi yẹn, ìran mẹ́ta ní ó jogún èpè láyé. Ẹni ṣépè yóò jogún bẹ́ẹ̀, ẹni tó fetí gba yóò jogún bẹ́ẹ̀, ẹni tá a ṣépè fún yóò jogún bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àdúrà náà, bákan náà ni méjèèjì. Ànábì wa Ibrahim, Ọlọ́run wá fàṣẹ sí. Oṣù náà ò délẹ̀, ìyàwó rẹ̀ lóyún. Bí ìyàwó rẹ̀ ṣe wá lóyún oṣù kìíní títí lọ bẹ́ẹ̀ dégbà tí yóò bímọ, ìyàwó rẹ̀ wá bímọ. Ìyàwó rẹ̀ tó wá bímọ yìí, ọmọ náà wá dàgbà, Ismail. Àdéhùn tá a ṣe fún ọba mi òkè pé àgbàdé bó o bá tẹ ẹ wá fún wa lọ́mọ, tàbí tó bá fún wa lọ́mọ náà tó bá kó wá gbà, ó tẹ́ wa lọ́rùn. Liman taquluna ma la taf'alun kabura maqtan indallah an taqul ma la taf'alun. Gbogbo ẹni tó bá ṣàdéhùn tí ó bá mu ṣe yóò jìyà níwájú Ọlọ́run. A ṣàdéhùn pé a fi ẹ́ dúpẹ́ fọlọ́run bá ní. Ismail tó bá yẹ kí bẹ́ẹ̀ ni mo gbà fọlọ́run bá. Ọba tó ní tó lèmi tó ní ìyá mi, gbogbo àná pátápátá náà ilẹ̀ là ń padà bọ̀ wá bá. Ká má fọ̀rọ̀ gùn lọ nítorí àsìkò. Ànábì wa Ismail ó gbà fún bàbá rẹ̀ bẹ́ẹ̀ pé bàbá mi tó bá ti yá ó yá náà náà. Bàbá wa dájọ́ pé tó bá di àsìkò tí à ń lọ sẹ́yìn odi, a kúkú lọ síbẹ̀ níbi téyìn ò ti ní rí wa. Nítọ̀ tó gbajúmọ̀ tí gbogbo ayé mọ̀, wọ́n dájọ́. Èní náà ni lálọ́ fi ẹ́ dúpẹ́ fọlọ́run ọba. Ayé ti mọ̀ ẹ́ pàwọ́ la bí ẹ, ṣùgbọ́n a lọ dá ẹ̀jẹ̀ wa padà sí ọ̀dọ̀ èrè Ọlọ́run ọba. Ibi tí wọ́n ti ń lọ ìṣú débẹ̀, ah ah, bàbá ó lọ podidi ọmọ rẹ fún léyà ẹ fún, ó lọ podidi ọmọ rẹ. Ah ah, ó ní a'udhu billahi minash shaitani rajim. Ó sọ ìkó fún. Èṣù tún lọ bá ìyá rẹ̀ pé ah ah, ó sì gbà kó lórí burúkú ọkùnrin kó pọmọ rẹ. Mi ìgbà olómọ tó kó láyé tó tún wá gbà kó pọmọ rẹ. Ó tún a'udhu billahi ojú kò fún. Ó wá lọ bá Ismail gangan fún rẹ̀ pé ah ah, bàbá ò ní pẹ́ lọ, ìyá ò ní pẹ́ lọ, ìwọ gangan fún rẹ̀ ó wàá gbà kan pa ẹ́ fún iléyá. La ilaha illallah Muhammadu sallallahu alaihi wasallam. Lòun náà bá tún mọ́kò ojú ba ṣẹ̀tọ́n. Wọ́n débẹ̀, Ànábì wa Ismail ó ní bàbá mi, ó yá, ẹ wá kíní kan fi bò mí lójú, ẹ má rí ojú mi, ẹ jẹ́ kọ́bẹ náà mú. Bisimilayi Allahu akbar. Tí wọ́n gbọ́bẹ sókè báyìí, kàn gbé wá sílẹ̀. Àgbò kan bẹ lọ́gbà àlùjọ náà tó máa lọ pàpàdà sábúrú ọlọ́mọ jẹ́ ká rí. Méjì ni, ìkan máa ṣàmì, kan ò ní ṣàmì pé ibi táwa délé ní àwọn ò gbọ́dọ̀, aburú ò lè bá wa mọ́, àdánwò ò lè bá wa mọ́. Ọlọ́run ní ìrẹ Júbírìlù, ọjọ́ náà ló fi gbogbo agbára rẹ̀ sáré pé ó dá àgbò tó náà padà sábúrú ò lè bá wọn, ẹ lọ fi rọ́pò ànábì èmi Ọlọ́run ba. Tí wọ́n bá fi dúnmù rẹ̀ ń yọ kóònù ànábì Ọlọ́run ba. Ọjọ́ náà ni yóò ṣe bísímìláì Allahu akbar tá a fi ń pẹran báyìí. Ọlọ́run ó ní kó yọ àgbò náà, ẹ̀kọ́ yọ Ismail, wọ́n yọ kó, wọ́n sì fi àgbò náà síbẹ̀.
Ìmáa lajú báyìí gan o pé àti kúkú ti mú ẹ̀jẹ̀ wa jẹ àgbò náà rí Ismail, wọ́n jọ di ẹran àgbò mú ni. Ah ah, Allahu Akbar, Allahu Akbar, lóhun tó ń ṣẹlẹ̀? Ọlọ́run kábíyèsí rẹ o, jẹ́lẹ̀jẹ́lẹ̀ lóka àpá Ismail mọ́. Iléyá la fi ń pè ní pé kí ni o, iléyá lẹ́ni náà fi jẹ́ pé àtìlù àtijọ́ náà fi ké kó bá dé ìlú. Bí ọ̀rọ̀ iléyá ṣe rí nìyẹn. Ṣùgbọ́n iléyá jẹ́ ọdún kan tó jẹ́ pé ọdún pàtàkì.
Kí ni nǹkan tá a gbọ́dọ̀ sí lọ́jọ́ yẹn gẹ́gẹ́ bí mùsùlùmí?
Kí la gbọ́dọ̀ sá fún?
Kí la gbọ́dọ̀ sá fún nínú ọdún?
Àkọ́kọ́ náà, ẹran léyá, à ń láti pín sí mẹ́ta ni o, à ń láti pín sí mẹ́ta ni. Àkọ́kọ́ ń bẹ̀ náà ni pé tá a bá yọ̀dá kan sílẹ̀ tá a jẹ́ ńlẹ̀, ó gbọ́dọ̀ tán jọ́ náà. Ẹlẹ́ẹ̀kejì, ẹ pín fáwọn èrò ládùúgbò tó jẹ́ pé àti jẹ́ ó lágbára fún wọn. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ alẹ́ ní àásọdẹran sóyà, àásọdẹran ẹran oníyọ̀ wípé èmi ni mo ṣe wàhálà rẹ̀. Àbà àbà, gbogbo ẹnikẹ́ni tẹ́ran lé abá tí níjọ́ 3 lọ, wàhálà ni ó ti di nǹkan mi. Ẹ sì kẹ́ ìjẹ́ dẹ́ẹ̀bà tó ṣe sàrà, ẹ lọ ṣe, ẹ lọ ra mi. Ẹlẹ́kẹta, ẹ pín òun náà ni. Bí ó ṣe jẹ́ nìyẹn. A sì gbọ́dọ̀ fi mutí, a gbọ́dọ̀ gbé.